Ọmọ Nàìjíríà, ìdílé kan ní ẹ̀sìn ayérayé àti ìtìjú tí kò lẹ́gbẹ́ iná mà ti wọ nípa bí bàbá tó bí ọmọ ẹ̀gbọ́n náà tún bẹ̀rẹ̀ sí ń bá ọmọ yìí lájọṣepọ̀. Eléyìí tó wá jẹ́ pabambarì ní wípé ẹ̀gbọ́n ti wá fún àbúrò lóyún o. Kódà wọn ò tiẹ̀ mèèyàn tó lóyún nínú ẹ̀gbọ́n àti bàbá ọmọ fúnra rẹ̀. Ọmọ òun mà tún ti lé lọ́dún kan. Lẹ́yìn ìgbà tọ́mọ òun tún lé lọ́dún kan, àwọn méjèèjì ò mà tún sinmi láti túbọ̀ máa tún máa bá arábìnrin yìí sùn. Eléyìí mà yani lẹ́nu, ìkúnlẹ̀ abiyamọ o. Ẹgbọ́n náà, ibo ni ìyá arábìnrin yìí wà tí wọ́n sì ń ba yí ọmọ rẹ̀ jẹ́ lójú rẹ̀? Ẹ̀gbọ́n àti bàbá ọmọ wọ́n sì kì mọ́ ọmọbìnrin kan, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń bá lájọṣepọ̀ lójú méjèèjì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó mà ní tán ló fa bìkọ́sì tí bàbá ọmọ àti ẹ̀gbọ́n tí wọ́n fi ń bá ọmọ ẹyọ kan ṣoṣo sùn lẹ́ẹ̀kan náà. Ẹ mà tètè wá wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ lámújáde ńbẹ́ o. Ẹ̀kọ́ nìkan mà kọ́, ìrírí ayé mà ní kẹ́ ẹ bá lè rí máa fi ṣàríkọ́gbọ́n o, kẹ́ ẹ bá lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa máa ya àwọn ọmọ yín ọkùnrin àti ọmọ yín obìnrin. Ẹ mà gbúdọ̀ jẹ́ kó máa sùn papọ̀ mọ́. Ẹ̀kọ́ ńlá ó mà ń bẹ nínú fọ́nrán yìí. Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ tún réyàn kan kẹ́ ẹ fi ṣọwọ́ sí wọn o, kó má lè rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde ńbẹ̀. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá wo fọ́nrán yìí kẹ́yìn náà rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Báwo lẹni ìṣe jẹ́ sí yín?
Ẹ̀gbọ́n mi ni.
Báwo lẹni ìṣe jẹ́ sí yín?
Dádì mi ni.
Ọmọ ọwọ́ yìí ta ló ní?
Ẹ̀gbọ́n mi ló ní.
Báwo lẹni ìṣe jẹ́ sí yín?
Ẹ̀gbọ́n mi.
Báwo lẹni ìṣe jẹ́ sí yín?
Dádì mi.
Ọmọ ọwọ́ yìí ta ló ní?
Ẹ̀gbọ́n mi ló ní.
Ẹ̀gbọ́n yìí, ìyá kan náà ló bí yín, bàbá kan náà, àbí bàbá kan náà nìkan?
Ìyá kan náà, bàbá kan náà ló jọ bí wa.
Ìyá kan náà, bàbá kan náà ló jọ bí yín.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọmọ ọwọ́ yìí,
Ẹ̀gbọ́n mi ló ní.
Ẹ̀gbọ́n yín tí ìyá kan náà, bàbá kan náà bí lẹ bí ọmọ ọwọ́ yìí fún.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yìí tó ọmọ oṣù mélòó báyìí?
Ó tó ọmọ ọdún 1 àti 8 months.
Ọmọ ọdún 1 àdóṣù 8, ó dín oṣù 4 kó pọ́dún 2.
Bẹ́ẹ̀ni.
Inú bàbá yín àtẹ̀gbọ́n yín, ta ní kọ́kọ́ ń bá yín sùn náà méjèèjì?
Ẹ̀gbọ́n mi ni.
Ó tó ta ni ó sọ yín dobìnrin?
Ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n yín.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ẹ̀gbọ́n yín àti bàbá yín, ọkùnrin wo lẹ ní àbáṣepọ̀ pẹ̀lú rí?
Kò sí.
Bẹ́ẹ̀ ṣe wà láyé, ọkùnrin méjì lẹ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin méjì tẹ́ ẹ sì mọ̀ tó bá yín lájọṣepọ̀ rí láyé, ó ní tani àti tani?
Dádì mi àtẹ̀gbọ́n mi.
Dádì yín àtẹ̀gbọ́n yín.
Bẹ́ẹ̀ni.
Ọdún kelòó ní ìtẹ̀gbọ́n yín ti ń bá yín lájọṣepọ̀?
Ó ti tó ọdún bíi 5 báyìí.
Ó ti tọ́dún 5.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọdún mélòó lẹ wà tẹ́gbọ́n yín ṣe ń bá yín lájọṣepọ̀?
11.
Àtìgbà tẹ́ ti wà ní ọmọ ọdún 11.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún mélòó lẹ wà tí bàbá yín ti join, tí bàbá yín náà ti ń bá yín lájọṣepọ̀?
Ìgbà tí mo ṣẹ̀ pé 17 báyìí.
Ìgbà tẹ́ pé 17.
Bẹ́ẹ̀ni.
Ṣé bàbá yín mọ̀ pé ẹ̀gbọ́n yín bá yín lájọṣepọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n yín náà dẹ̀ mọ̀ pé bàbá yín bá yín lájọṣepọ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn méjèèjì mọ̀ pé àwọn jọ ń bá ọ lájọṣepọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì jọ ń ṣe é lọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ gbẹ́nu sí microphone.
Ẹ káalẹ́ sà.
Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ogun State.
Níbo lóògùn State?
Ìjẹ̀bú Igbó.
Ọmọ Ìjẹ̀bú Igbó ni yín. Níbo níbẹ̀?
Ní Òkè Àlàáfíà.
Òkè Àlàáfíà.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ Láfọ̀ṣẹ?
Mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, ok, ọdún Láfọ̀ṣẹ níbi kan wọ́n ti ń ṣe ń Jẹ̀bú Igbó. Orúkọ yín máa sà?
Michael Ayinde.
Mr Michael Ayinde, ẹ tẹ́ ní ọdún mélòó?
Tó bá di June 12, February 12 ni màá pé 52.
February 12 lẹ́pẹ́ 52.
February 2, 12, 12, yes.
February 12 lẹ́pẹ́ 52.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sà.
Ìyàwó yín kọ́?
Ó ti fi mí lẹ̀.
Ó kọ̀ yín lẹ̀?
Bẹ́ẹ̀.
Ọdún kelòó ní tíyàwó yín kọ̀ yín lẹ̀?
Ó ti pé 16 years.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Iṣẹ́ búrẹ́dì ni mò ń ṣe.
Kí ló dé tẹ́ ẹ̀ fẹ́yàwó léyàwó, kẹ́ ẹ̀ fẹ́yàwó mi nígbà tíyàwó yín lòun ò ṣe mọ́?
Mi ì lówó lọ́wọ́ ni sà.
Ẹ lówó lọ́wọ́. Ọmọ mélòó níyàwó yín yẹn bí?
Mẹ́rin ló bí fún mi sà.
Mẹ́rin ló bí.
Bẹ́ẹ̀ sà.
Àkọ́bí yín dà?
Àkọ́bí mi wà lẹ́kọ̀ọ́.
Ìkejì ńkọ́?
Ìkejì náà, Èkó náà ní ọ̀dọ̀ ìyá wọn náà jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó pé ìyẹn kó lọ́dọ̀ ìyá náà, ìyẹn náà lọ sékòó.
Ìkẹta ńkọ́?
Ìkẹta nìyẹn.
Ìkẹrin ńkọ́?
Kẹrin.
Ẹbí àwọn méjèèjì lera wọn ni.
Bẹ́ẹ̀.
Bàbá, ẹ lówó lọ́wọ́, orí yín ò wú, àpò yín ò wú, kí ló dé tábẹ́ yín wú sọmọ yín gangan?
Ẹ sà, ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ẹ ṣàlàyé.
Ṣe rí, ní 2021 ni mo dé Ìbàdàn bí báyìí. Máa ń mọtí tẹ́lẹ̀. Mo jẹ́ ẹnìkan tó máa ń mọtí tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Mo dé Ìbàdàn, mo dé Ìbàdàn 2021. Mo kọ́kọ́ ń sun bakery ibi tí mò ń gbé. Ìgbà tó yá ni mo gba lé. Ìgbà tí mo gba lé, wọ́n wá ń wò mí lọ́dọ̀ mi. Wọ́n á wá, bá dọjọ́ kejì wọ́n á lọ, bá dọjọ́ kejì wọ́n á lọ. Mo ṣáà rí pé wọ́n máa ń tán ìgbà eléyìí máa ń bá lè wí pé ó ń pẹ́, pé ó yẹ káwọn ti tètè wá sọ́dọ̀ mi. Mo máa ń ṣáà rí pé kí ló ṣẹlẹ̀ tẹ́ fi máa ń jà mí mọ nǹkan tó wà ní àárín wọn. Ìgbà tó wá yá, bóyá àwọn tí ìyá wọn jọ ní gbólóhùn ṣá, wọ́n ṣe wá sí ọ̀dọ̀ mi nìyẹn. Kò wá ju bí oṣù 3 àbí oṣù 4. Mo ṣáà rí pé ọjọ́ yẹn bó kàn ṣe bóyá ó jẹun lọ́jọ́ yẹn bó ṣe lọ bì nìyẹn. Mo wá ní pé kí ló ń ṣe ẹ́? Ó ti lóyún. Ìgbà yẹn kò tíì stay sọ́dọ̀ mi rárá. Wọ́n ní ó ti lóyún. Òun àtẹ̀gbọ́n ẹ̀ wọ́n ṣàjọ ń wọ́n ìfẹ́ jẹ́ kí n mọ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀, ó ní oúnjẹ ló ń jẹ. Pé oúnjẹ ló ń jẹ tí kò ń fẹ́. Mo yà ní ó lóyún ní báyìí, ta ló fún ẹ lóyún? Irú ikùn ẹ ló ṣe kinní yìí. Ó ní oúnjẹ ló ń jẹ. Mo ṣàfilẹ̀. Ìgbà tí mo wá filẹ̀ ṣá, bó ṣe pẹ́ bí eléyìí ṣe lọ sí Èkó ni eléyìí wá travel, ó wá lọ sí Èkó. Ìgbà tí eléyìí wá lọ sí Èkó, ọmọ kan wà nílé wa ń pe ọmọ ẹ̀ ní Ìyanu olórúkọ ẹ̀. Ìyẹn ló máa ń, ìyẹn léléyìí máa ń pè pé báwo ni ìyàtọ̀ Ìyanu ló ń pè báwo ni Ìyanu. Mi ṣáà mọ nǹkan tó wà ní àárín wọn yẹn. Ìgbà tó wá yá, bó ṣe dé, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn ṣá. Ó ṣáà ní oúnjẹ ló ń jẹ, èmi ṣáà ń wò. Ìgbà tó yá bí eléyìí ṣe dé, ó wá wọ inú ẹgbẹ́ ìgbà yẹn, ó wọ Àgbẹ̀kọ̀yà.
Ṣé obìnrin àbọ̀kùnrin?
Òun ó wọ Àgbẹ̀kọ̀yà. Ìgbà tó wá dé, ìgbà tó wọ Àgbẹ̀kọ̀yà tó dé, ìgbà tó wá dé ńgbà yẹn ṣá, ó ṣá, wọ́n ṣàjọ ọmọ oyún yẹn ṣá, àwa lọ sọ́dọ̀ obìnrin kan báyìí ní inú ọlọ́sàn. Ìgbà tá a lọ sọ́dọ̀ obìnrin yẹn nínú ọlọ́sàn, obìnrin wọn á ní jẹ́ ká lọ síbẹ̀ kó a lọ test bóyá olóyún ni. Ìgbà tá a wá débẹ̀, obìnrin yẹn wá sọ pé ó ti lóyún. Wọ́n wá ń béèrè lọ́wọ́ pé ta ló fún lóyún. Kò ṣáà kọ́kọ́ jẹ́wọ́, kò ṣáà kọ́kọ́ jẹ́wọ́. Ìgbà tó wá yá, bó ṣe wá jẹ́wọ́ nìyẹn, wá ní ẹ̀gbọ́n òun ló fún un lóyún. Eléyìí dẹ̀ ti travel ńgbà yẹn. Ìgbà tó wá dé, mo sọ pé Bíọ́lá, báwo ló ń ṣe bẹ́ẹ̀, o fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ lóyún? Ìgbà yẹn wá pe ẹ̀gbọ́n, máa pe ìyá Ẹ̀ máa pe ìyá ẹ̀.
Fábùrò ẹ̀ lóyún.
Ìyá ẹ̀ náà kàn wá ńgbà yẹn ni. Ìyá ẹ̀ náà kàn sọ ìkankan kò tẹ́ ẹ̀, ó kàn ṣáà kàn sọ pé eléyìí pé ó máa ń sá kúrò nílé ni, kíní kan bóyá máa ń ṣe nìyẹn. Ìyá ẹ̀ náà kàn ní bó ṣe máa ń ṣe nìyẹn, kíní kan kíní kan. Ìyá ẹ̀ lọ. Bí ìyá ẹ̀ ṣe lọ nìyẹn. Mo ṣáà wà nínú yẹn ṣá, mo ṣáà àwọn tó jẹ́ Àgbẹ̀kọ̀yà ṣá, wọ́n ṣáà ní pé kí n máa take care oyún ẹ̀ yẹn. Oyún yẹn ṣáà pé 9 months, ó bí ọmọ yẹn. Èmi náà mo ṣe gbogbo ẹ̀. Àwọn tó wà nílé wa ní pé kí n yà wọ́n, pé kí n yà wọ́n, máa sọ fún lè pé kó máa lọ sọ́dọ̀ ìyá ẹ̀, pé lè wà pẹ̀lú mi. Mi ṣáà mọ nǹkan tó jọ ń ṣe wọ́n. Wọ́n ṣáà jọ, wọ́n jọ máa ń sọ̀rọ̀ síra wọn létí. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n mi nígbà nǹkan tó ń sọ. Mo ṣáà ní kélé àwọn tó wà nílé gan ní kélé lọ́ngbà yẹn, eléyìí ò lọ́ngbà yẹn. Mo ẹ̀ tún jọ ìgbà tó wá di ẹnu bí ìjọ 3 yìí, aṣáàjọ ní gbólóhùn kan nípa ti ọmọ yìí. Eléyìí ṣáà ń sọ pé ó ṣáà, eléyìí ṣáà ń sọ pé ó máa ń jáde káàkiri. Mo ní fílẹ̀, jẹ́ kó jáde, má máa disturb ẹ̀. Eléyìí ò ṣáà gbọ́, ó ṣáà máa ń wàhálà ẹ̀. Ìgbà tó wá yá ṣá, èmi ṣáà kúrò nílé, èmi wà ní bakery ibi tí mo ti ń ṣiṣẹ́. Mi gbé pẹ̀lú wọn mọ́nú ilé, mo wá wà ní bakery. Bó kàn ṣe di èní nìyẹn ni mo wá rí àwọn ẹni yìí.
It's alright, baba.
Wọ́n ṣe wá nìyẹn.
It's alright. N tẹ́ ẹ̀ sọ ni pé ẹ bá sùn rárá.
Mi ní parọ́ wájú Ọlọ́run àti èèyàn. Ìgbà tí mo mọtí, mo súnmọ́ lẹ́ẹ̀kan. Èmi ò ní parọ́, mi ò ń parọ́, mo ṣe wà.
Gbogbo ẹjọ́ tẹ wá rò yìí nìsín, ṣé tí mo bí yín lẹ sọ?
Mi ní parọ́.
Ebi Nípa bẹ́ẹ̀ ṣe bá sùn ni mo bí yín.
Èmi ò parọ́.
Ẹ̀dẹ̀ ń rojọ́ bíi pé ń kọrin.
Nǹkan tó ṣẹlẹ̀ ọjọ́ yẹn, mo tó máa mọtí, mo lọ mọtí lọ́jọ́ yẹn ni mo ṣe wọlé. Eléyìí náà wà ní ilé lọ́jọ́ yẹn. Ìgbà tí mo ṣáà wọlé lọ́jọ́ yẹn ṣá, mo ṣáà súnmọ́ lọ́jọ́ yẹn, bẹ́ẹ̀ tí mo wá bẹ̀ pé kó má bínú, irú ẹ̀ ò ní wáyé mọ́. Àtìgbà yẹn.
Bẹ́ẹ̀ ṣe náwó ẹ̀ sí, kò resist.
Kò náà lélẹ́yìí.
Ẹ no, n sọ pé nǹkan kò resist, as in kò ṣe no.
Kò sọ nǹkan kan. Mo ṣáà kàn ní.
Wàá sọ, àwa sọ tiẹ̀, wàá sọ tiẹ̀. Kò resist àti bí pé tí ń respect yín.
Ẹ̀ẹ̀kan mo ṣáà bá sùn lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan àgbà mo á bẹ̀, mo bẹ̀ lọ́jọ́ yẹn pé kó má bínú.
Experience ẹ̀kan yẹn mo fẹ́ gbọ́.
Kó jọ.
Bí ipò tí ń expect yín ni ó ṣe sáré gbà.
Ìgbà yẹn, ọjọ́ yẹn mo mọtí ni tó mi lè parọ́.
Àgbà tẹ wá súnmọ́ tẹ wá náwó sí i, bóò ló ṣe wá gbà?
Mo tí lọ́jọ́ yẹn.
Ó sáré gbà pé òun ti ń expect yín tẹ́lẹ̀.
Mi náà ṣáà, mo bá sùn lẹ́ẹ̀kan tó mi ní parọ́. Ẹ̀ẹ̀kan yẹn náà mo bá sùn, mi ní parọ́ láti gbà yẹn.
Bàbá, alẹ́ ẹ̀kan o, nígbà tẹ náwó ẹ̀ sí, ó sáré grab ẹ̀ ni àbó resist yín kẹ́ ẹ tó padà ṣe?
Kì í ṣe pé bóyá pé ó gbà o, èmi ní parọ́.
Kì í ṣe pé bóyá gbà mí dẹ force ẹ̀ náà.
Ẹ force ẹ̀, kò dẹ̀ gbà. Báwo ló ti happen?
Mi force ẹ̀.
Ẹ lọ ètò it, ẹ bá ṣeré, ara tiẹ̀ náà wá wà lọ́nà lẹ bá ṣe, àbí báwo?
Kì í ṣe bẹ́ẹ̀.
Bó lẹ ti á ṣe? Ẹ lọ́ọ̀ force ẹ̀, ẹ dẹ̀ ní kó gbà. Bó ló ṣẹlẹ̀?
Bó ṣe ṣe.
Jùjú lẹ lónìí.
Mi lóògùn.
Bó ló ṣe wá ṣẹlẹ̀? I need to know. Mo gbọ́dọ̀ afẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀, ẹ sọ fún wa.
Ọjọ́ yẹn ó sùn ni, èmi ṣe wọlé nìyẹn.
Okay. Kò wọ́ sọ̀sùn.
Kò wọṣọ sùn lọ́jọ́ yẹn. Òun ni.
Yàrá kan náà lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ń gbé?
Yàrá mẹ́rin, yàrá kan náà la jọ ń gbé.
Yàrá ẹyọ kan lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ń gbé?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Eléyìí dẹ́wà mí ìgbà tẹ́ ń ṣe.
Òun ti sùn.
Bọ́ ẹ mọ̀ pé ó mọ̀ náà.
Irọ́, ó ti sùn, òun náà ti sùn.
Ok, kí ló dé tẹ́ ẹ bẹ̀ ńgbà tẹ́ ṣe tán? Síbẹ̀ mú tí ẹ̀ mọ́ tẹ́ ẹ ṣe náà.
Irọ́ ẹ sà, ṣe rí ìgbà tí tóró náà, ìgbà tí mo ṣe tán, ojú ó bẹ̀rẹ̀ sí ní gbá, ó bẹ̀rẹ̀ sí ní gbá mi, ó bẹ̀rẹ̀ sí ní gbá mi, ó bẹ̀rẹ̀ sí ní gbá mi.
Ó nà yín?
Ẹ máa ní kó má bínú pé mistake ni, pé kó jọ irú ẹ̀ ní wáyé mọ́.
Ìgbà tó ń gbà yín yẹn lẹ tó padà to your senses.
Bẹ́ẹ̀ ni, ó gbá mi gan lọ́jọ́ yẹn, mo lè ṣàní pé kó má bínú.
Lẹ ṣe rántí pé ẹ ṣe nǹkan bá.
Mo wá bẹ̀ pé kó má bínú, pé kó jọ irú ẹ̀ ní wáyé mọ́.
Bó ṣe rí gẹ́lẹ́ náà sọ yẹn, àbí?
Rárá o. Wọ́n ṣẹ̀ máa ṣe kinní yẹn. Ìjọ́ ta kọ́kọ́ wá sí ọ̀dọ̀ wọn gbà tá wá sọ́dọ̀ wọn níbi iṣẹ́, tá wá sùn sọ́dọ̀ wọn. Ìgbà yẹn mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n tiẹ̀ máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀. Tí mo bá ti sùn báyìí, ìjọ́ yẹn náà ẹ̀gbọ́n mi ló ká wọn ní pé wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi bá tiẹ̀ ń wò ní pé nígbà tí mi ò mọ̀ pé wọ́n ṣẹ̀ máa ń ṣe, náà bá ní ẹyin òun èṣù ni o, kinní kan o, ó tún yá, ó tún di ẹlẹ́ẹ̀kejì. Ah, mo wá wò pé ṣé èṣù náà ló wá ẹ jẹ́ ń rojọ́.
Níbo wọ́n ti ṣàkọ́kọ́ jàre?
Àkọ́kọ́ bíréèkì tó ti kọ́kọ́ kúrò náà ti ṣàkọ́kọ́.
Bakery náà ti ṣàkọ́kọ́.
Ẹ náà ti ṣàkọ́kọ́ ńgbà tá a kọ́kọ́ dé gbàrà. Ńgbà tó wá yá tí wọ́n wá ṣẹ̀ wá gba ilé tá wá stay sọ́dọ̀ wọn. Tí mo bá ti sùn báyìí náà wàá máa ṣí mi ní aṣọ. Èmi máa ń wọṣọ sùn, èmi ò ń sùn lásán o, mo máa ń wọṣọ sùn ni. Tí mo bá ti sùn báyìí náà máa wá ṣí mi láṣọ. Ìgbà míì báyìí tí mo bá ká wọn báyìí, wọ́n á máa ní, màá ní ẹ mọ̀ pé ẹ tuntun bẹ̀rẹ̀ òṣì yín ní pé ẹ ò ẹ má bà ti tèmi jẹ́ o, kíní kan kíní kan. Wọ́n á máa ní ẹ pẹ́pẹ́ sí o, ṣọ́wọ́n dọ́dọ̀ tèmi ni, ṣọ́wọ́n ṣe kíní kan ni, àwọn ò dọ́dọ̀ tèmi o. Ìgbà míì báyìí mi ò ní sùn mọ́jú, tí mo máa lajú lẹ̀ báyìí tó rí àdáadáa òṣì tó máa ń ṣe yẹn, tí mo máa lajú lẹ̀ mi ò ní sùn mọ́jú.
Já sí báyìí, ẹ mélòó náà ṣe gan-an?
Ẹ̀mẹ́rin ni wọ́n kàn pa wọn pé.
Ẹ̀mẹ́rin?
Ẹ.
Bàbá, ọlẹ́ẹ̀mẹ́rin ni o.
Wàláì kò tó bẹ́ẹ̀ sà, mo lè búra ẹ̀.
Ṣùgbọ́n ẹ̀ máa yí ẹ̀ gangan náà.
Wàláì Ọlọ́run, kì í ṣe pé Mi ì ṣètò ẹ̀mẹ́rin, Ọlọ́run gbọ́, ilẹ̀ tí màá wọ̀ sùn lélẹ̀.
Kò tó ẹ̀mẹ́rin. Ṣùgbọ́n kí èsì ẹ̀kan.
Ẹ̀ẹ̀kan ni mo ṣe sẹ̀, wàláì Ọlọ́run gbọ́, ẹ̀ẹ̀kan ni mo ṣe, mi ì lè parọ́ sà, mi ì lè parọ́, Ọlọ́run gbọ́.
Bàbá,
Sà.
ọmọ kékeré lọmọ ìyá mi.
Bẹ́ẹ̀ ni sà.
Kò mọ iye ìgbà tẹ́ súnmọ́.
Ẹ̀ẹ̀kan ni sẹ̀, Ọlọ́run iwájú Ọlọ́run àti èèyàn tá à kì í pè jẹ́ ìrọ̀sẹ̀, ẹ̀ẹ̀kan yàrá pé mi náà ni mo fẹ́ nára mi sọ pé mo súnmọ́ lẹ́ẹ̀kan.
Ẹ̀yin lè wá rìpọ́tì ara yín bí.
Kì í ṣe mi, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan ni mo súnmọ́.
Ẹbí gbọ́n amú yín lè nílẹ̀ tó mọ̀ pé dáadáa tó sọ ẹ̀kan.
Ẹ sà, ṣe rí láti ẹ̀ẹ̀kan tí mo ti ṣe, mi ì súnmọ́ mọ́ wá.
Ọdún wo lẹ̀ẹ̀kan o?
Kì í ṣe ọdún yìí gan.
Àwọn náà sọ pọ́dún yìí ni.
Kì í ṣe ọdún yìí o.
Ọdún wo lẹ̀ẹ̀kan o?
Wàláì kódé ọdún yẹn bí last year ni sà, Ọlọ́run gbọ́.
Ọdún wo ni, ibo ni wọ́n ti kọ́kọ́ súnmọ́ ẹ̀ gan?
Bakery tó ti kúrò ní tó ti kúrò tó kọ́kọ́ dé sígbàrà.
Bàbá, sẹ́yìn mọ̀ pé bakery rẹ ti súnmọ́ lóòótọ́?
Mi ì sọ pé mi ì súnmọ́, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan ni.
Ní bakery?
Mi ẹ̀ẹ̀kan.
Ní bakery?
Ẹ̀ẹ̀kan ni, Ọlọ́run gbọ́, ẹ̀ẹ̀kan ni sẹ́, ẹ̀ẹ̀kan ni.
Ẹ̀kan ṣoṣo?
Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ̀kan ni, ẹ̀jọ́ ìjọ tuntun Ọlọ́run, ẹ̀ẹ̀kan ni.
Bàbá ti mọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ ń súnmọ́ ọ̀kan tó súnmọ́ ọ lẹ́ẹ̀kan yẹn?
Èmi wàhálà mi mọ̀, kò tójú mi súnmọ́ rí, mi lè parọ́, kò tójú mi súnmọ́ rí o.
Kò pè yín jókòó kó fẹ́ súnmọ́ rí?
Kò tójú mi súnmọ́ rí.
Kò ṣe dáadáa, ó yóò pè yín náà.
Ẹ sà, ẹ máa gbọ́ sà, bó ṣe jẹ́ nì. Òun yìí náà, ìgbà tó ń ṣiṣẹ́ níbi tó ti ń ṣe fìgìláńtẹ́, ó lọ sùn tí ń bẹ̀, tí fìgìláńtẹ́ ẹ̀ ń sọ pé òun bá a sùn, ìyẹn òun ló wá sọ ńlé lọ́jọ́ tá à ń sọ yìí.
Ká lẹ́jàre.
Ẹ káàárọ̀ sà.
Ẹ mélòó ló rò pé bàbá súnmọ́ àbúrò rẹ̀?
Ah, mi ì mọ̀ pé wọ́n súnmọ́ gan, àfi bí mo ṣe ń gbọ́ ní ilé ni.
Èní ló tó gbọ́?
Èní mo tó gbọ́.
Òǹgò sọ fún ẹ?
Kò sọ fún mi.
Ó mọ̀ pé ẹjọ́ ń fẹ́ ni?
No, èmi mi ì mọ̀ pé daddy mi súnmọ́. Èní náà mo tó gbọ́ gbogbo ẹ pé àṣẹ daddy mi náà tún wọ́n súnmọ́ àbúrò mi. Èní mo gbọ́.
Wọ́n súnmọ́ àbúrò rẹ̀ àbí wọ́n súnmọ́ ìyàwó rẹ̀? Sábúrò rẹ̀ ni àbí ìyàwó rẹ̀? Mú kan nu méjèèjì.
Iṣẹ́ ìyàwó mi, àmọ́ mo lè explain bí gbogbo ẹ ṣe jẹ́.
Sábúrò rẹ̀ ni àbí ìyàwó rẹ̀?
Àbúrò mi ni.
Ta ló lọmọ tó gbé lọ́wọ́? Ta ló bí fún? O sì rí pọ́nmọ yẹn fi kíní yẹn disturb bẹ́ẹ̀, kò dẹ̀ ń wòran. Ta ló lọmọ tó gbé lọ́wọ́ tó ń disturb wa yẹn?
Mi lè sọ pé mi mo ní ọmọ yẹn, àmọ́ nígbà tí níbi tó ti mú mi, nígbà tó di pé wọ́n bẹ̀rẹ̀.
Ta ló lọmọ tó gbé lọ́wọ́? Sọ̀rọ̀ rẹ o. Àwọn tó wá mú ẹ̀yẹ wọ́n soft jù mí lọ o. Other side Oríyọmí ọ̀dà, èmi kò ń like ẹ̀, mi ìdẹ̀ ní like ó ṣẹlẹ̀ sí ẹ. Wọ́n parọ́ fún mi. Ta ló ní ọmọ tọmọ ìgbé lọ́wọ́?
Èmi kọ́ mo lọ́mọ yẹn.
Good. Ta ló lọmọ tó gbé lọ́wọ́?
Òun ló ní.
Ìgbà wo ló ti ń bá a sùn?
Kì í ṣe pé nígbà tí mo tajọ wà ní academy, so ọ̀dọ̀ mẹ́mi la wà tẹ́lẹ̀ ta l'academy yẹn, torí èmi kọ́ mo jáfẹ́ jẹ, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ló bá ní nǹkan pọ̀.
Ẹ tún Ah.
Ọ̀rẹ́ mi ló bá ní nǹkan pọ̀.
Májọmọ yóò disturb wa. Kí ló fẹ́? Mo gbọ́ ọ̀rẹ́ jàre.
So nígbà tá a jọ wà ní academy olómi yẹn, àtijọ́ wà ń bẹ̀ tipẹ́, àtẹ̀kọ́ gan látijọ́ dé academy tá a wá sọ́dọ̀ mọ́ mi látẹ̀kọ́. So ìgbà yẹn gan mi, èmi àti àjọ ń ṣe anything, àmọ́ wípé àdọ́dọ̀ ibi ọ̀dọ̀ mọ́ mi yẹn pé níbi tó ń gbé yẹn, àti ibẹ̀ yẹn ni èmi àti ẹ̀ àtijọ́ ní nǹkan. Ọ̀rẹ́ kò yẹn ṣe pé mo bá ní nǹkan pọ̀ náà, ọ̀rẹ́ mi náà ni ló fa mistake tí mo tèmi àti ẹjọ́ ní nǹkan pọ̀ ńgbà yẹn. Bó ṣe wà yìí, àtijọ́ wà tipẹ́ látẹ̀kọ̀ tó ṣe pé anything mi ì bá nípò rí.
Bí o rẹ̀ ṣe mistake ẹyọ kan, ìwọ náà ò débẹ̀ mọ́.
Kì í ṣe pé mi ò débẹ̀, àmọ́ nígbà mo débẹ̀, àmọ́ mo lọ sékòó ńgbà kan kó tó di pé
Ó tẹ́ ẹ̀ mélòó tó o bá ní nǹkan pọ̀ ní tiẹ̀ o?
Tí mo bá ní nǹkan pọ̀, ó tó bí ẹ̀mẹrin àbí mẹ́ẹ̀márùn.
Ó tẹ́ ẹ̀ mélòó? Ọdún 5 lẹ fi jọ ní nǹkan papọ̀?
Ọdún 5 kọ́ o.
Ṣé ẹ̀kọ̀ọ̀kan lẹ́ ń ṣe lọ́dún kọ̀ọ̀kan ni àbọ̀ ọmọ iye ìgbà yẹn mọ́? Ọdún 5 sáà ni. Ọdún 5 lẹ fi fẹ́ra yín?
Rárá o.
Tẹ́ ẹ̀dẹ̀ máa ń ní nǹkan papọ̀.
Àjọ ní nǹkan pọ̀ lọ́dún 5.
Ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ yìí kì í máa sọ̀rọ̀ kékeré. Eléyìí kò ìtúgbọ́rú ẹ̀ rí. Irú eléyìí tún yàtọ̀ sẹ́yìn tẹ́ ẹ ti gbọ́ ṣáájú àkókò yìí. Bàbá yìí ló bí ọmọ obìnrin yìí, òun náà ló bí ọmọ ọkùnrin yìí. Bàbá yìí ń bá ọmọ obìnrin yìí sùn, ọmọkùnrin yìí náà ń bá a sùn. Ọmọbìnrin yìí ti padà wá bímọ. Ó sì sọ pé ẹ̀gbọ́n ló ní, kì í ṣe bàbá àwọn ló ní. Bóò ló ṣe mọ̀ pé bàbá rẹ kó ló lọ́mọ, ẹ̀gbọ́n rẹ ló lọ́mọ?
Torí pé ẹ̀gbọ́n Ẹ̀gbọ́n mi ló jáfẹ́ jì mí.
Súnmọ́ microphone. Ok, ṣé ìgbà tó dá fẹ́ jẹ́ ló dọmọ eléyìí? Súnmọ́ kínní má fẹ̀yìntì, kí ló tó fẹ̀yìntì? Ṣé ìgbà tó dá fẹ́ jẹ́ ló dọmọ eléyìí?
Torí pé òun ló ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa ń bá mi sùn.
Ok,
Kó tó dín pé daddy mi, kó tó dín pé mo dọ́dọ̀ daddy mi, kó tó dín pé àwọn náà ń bá mi sùn.
Ìgbà wo ló wá lóyún?
Mo ní oyún ní oṣù karùn-ún on the 23.
Ta ló bẹ̀ sùn next sígbà tó lóyún ẹ?
Ẹ̀gbọ́n mi ni.
Lẹ́yìn ìgbà tó lóyún ẹ, daddy ẹ tó bẹ̀ sùn?
Bẹ́ẹ̀ni.
Súnmọ́ microphone. Bó ṣe sọ̀rọ̀ tó ń fẹ́ yìí tí àdúrà ọ̀dà sáà ti bà ọ́ lẹ́yìn jẹ́ ni. Ọmọ kékeré ni ẹ̀ náà, ó yẹ kó o lè súnmọ́ microphone náà. Mo ti sọ súnmọ́ microphone tẹ́ ẹ̀ mẹ́ta. Lẹ́yìn ìgbà tó lóyún, bàbá ẹ̀ tún bẹ̀ sùn?
Bẹ́ẹ̀ni, ìgbà tí mo wà ní oyún wọ́n bá mi sùn.
Wọ́n dẹ̀ mọ̀ pé ó lóyún?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ tún bẹ̀ sùn nígbà tó wà lóyún?
Bẹ́ẹ̀ni.
Sọ fẹ́ gbẹ́ ẹ̀ pé bàbá ẹ̀ ń bẹ̀ sùn?
Àwọn náà mọ̀.
Ó mọ̀ pé bàbá ẹ̀ ń bẹ̀ sùn?
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe mọ̀?
Torí ńgbà tí a kọ́kọ́ débi bẹ̀, tá a kọ́kọ́ dé bakery tí mo sọ pé wọ́n ti kúrò yẹn, ẹ̀gbọ́n mi náà ló kọ́kọ́ rí wọn tí wọ́n sọ fún mi ńgbà yẹn. Èmi ò wá kọ́kọ́ believe tí mo wá ṣẹ̀ wá sùn báyìí ni mo wá ká wọn ní pé òótọ́ ni nǹkan tí ẹ̀gbọ́n mi sọ. Ìgbà míì gan mo máa ń mú ọmọ ogun sẹ́gbẹ̀ẹ́ gan.
Wọ́n àti fọ́ orí wọn tí wọ́n bá tún gbé wèrè wọn dé. Sọ kọ́ ọmọ ogun bò wọ́n rí?
Mo fọ́ ọmọ wọn lórí rí.
Ah, ma try o. Ọ̀yẹ́ kan lè padà lẹ́jọ́ rò. Kí ló dé tó ń parọ́?
Kì í ṣe pé mò ń parọ́, àmọ́ ìgbà tí a dọ́dọ̀ wọn yẹn, lóòótọ́ bakery yẹn ó dọ́dọ̀, torí ìgbà yẹn tó kọ́kọ́ tá kọ́kọ́ dọ́dọ̀ wọn, wọ́n máa ń kẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ nígbà yẹn, wọ́n máa ń kẹ. Èmi náà wá wò ó pé à, torí wọ́n máa ń ra gbogbo nǹkan, wọ́n máa ń ṣe gbogbo ẹ̀ fún wọn, ẹni tó bá fẹ́ lọ sùn gan máa bá tẹ́bi tí ó sùn sí. So ọjọ́ yẹn báyìí, ibi wọ́n tẹ́ ibi bẹ́ẹ̀ nínú bakery wọn ni òun sùn báyìí, àwọn wá sùn sí àrùn ẹ̀gbẹ́ báyìí, àwọn sùn sáàrin, èmi wá sùn sápá báyìí. Ọjọ́ yẹn ṣá, mo ṣá òun kùn mí, mo jí, mo tají lọ́jọ́ yẹn, mo wá rí bó ṣe ń ṣe, àmọ́ mi ò jẹ́ kó mọ̀. Mo wá, nígbà tó wá bọ́ta, mo wá jélè, mo wá sọ fẹ́lẹ̀, mo wá sọ fábúrò mi yẹn pé daddy mi ṣe nǹkan kan báyìí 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 o. Òun náà wá ní à, pé kíní. Mo ṣáà wá já àjọ dìde lálẹ́ ọjọ́ yẹn, àjọ bọ́ta lọ́jọ́ yẹn, tó fi wá gẹ̀ẹ́tì tí mo fi ní ẹ ṣe nǹkan tí ò da o, nǹkan tẹ́ ẹ ṣe yìí ò da o. Ẹ dẹ̀ mo ẹ pé mi ka yín ni pé ẹ̀fọ́ kan ọmọ ẹ̀ lára pé kìdíkan kìdíkan tí a fi àsùn lálẹ́ ọjọ́ yẹn tá fi tó fi dilẹ̀ mọ́, tá fi wá padà sílé.
Kí n bá díẹ̀ sọ nígbà tó sọ fún ẹ pé ẹ rò pé mi ò ka yín?
Wọ́n wá ń bẹ̀ wá lọ́jọ́ yẹn pé ẹ má bínú, ẹ má tún àṣe kíní síta, ẹ má ṣe iṣẹ́ èṣù lọ́sọ.
Wọ́n ní iṣẹ́ èṣù.
Ìgbà tó bímọ, ta ló sọ orúkọ ọmọ?
Church mo gbé lọ.
Church ló gbé lọ. Ta ló sọ pé ó lóyún ní church tó gbé lọ?
Mi ò sọ nǹkan kan.
Ó sọ nǹkan kan?
Bẹ́ẹ̀.
Ẹ ṣàṣẹ bá a sọ̀rọ̀ àbẹ́ ẹ̀ sọ̀rọ̀? Ok, ó sọ nǹkan kan church yẹn?
Bẹ́ẹ̀.
O ò béèrè pé ọmọ tó gbé wá ìta ló lóyún o?
Wọ́n béèrè.
Tó sọ fún nígbà tó bímọ, ìgbà tó doyún, tó sọ fún ẹ̀gbọ́n rẹ̀?
Ṣé mi ò sọ fún wọn torí èmi ò mọ, mi ò ní kíní gbà yẹn, mi ò mọ̀ bóyá èèyàn lóyún àbí èèyàn ò lóyún gbà yẹn.
Ṣé kìí ṣe pé òbí ń gbà yẹn? Kìí ṣe pé òbí.
Ìgbà tó wá padà lóyún, ìgbà tó wá padà bímọ, tó sọ fún?
Wọ́n mọ̀.
Ó sì mọ̀ pé òun ló ń lọ́mọ?
Wọ́n mọ̀.
Orúkọ wo ló fún ọmọ tó ní ọsọ?
Àwọn kan náà fún ọmọ lórúkọ, church náà ti fún ọmọ lórúkọ.
Mi ò sí nílé lọ́jọ́ yẹn. Mi ò sí nílé.
Ó sì mọ̀ pé àbúrò rẹ̀ ti bímọ fún ọ?
No, mi Èkó torí mo travel gbà yẹn, mo travel lọ sí Èkó ní gbogbo time gbà yẹn, so mo máa ń pè é, ó wá sọ pé ó kọ́ sọ pé time, ó kọ́ sọ pé oyún yẹn kò sóyún lára òun mọ́, kò sí nígbà tó wá dé ọ̀kan náà torí mo lọ bóyá bíi.
Ìwọ sá mọ̀ pé o ti fún lóyún kó tó lè kú náà.
Mi ò fún lóyún kí n tó lọ sékòó, mi ò fún lóyún torí gbà tí mo dé Èkó yẹn mo
Kí ló kọ ọ̀rẹ́ rẹ tó sọ pé ó tún ń bá a lájọṣepọ̀?
Tọ̀yìnbù ni.
Tọ̀yìnbù, bóò ni Tọ̀yìnbù ṣe jẹ́?
Ọ̀rẹ́ wọn ni.
Ìgbà wo ló ń bá ọ lájọṣepọ̀? Ṣáájú bàbá rẹ ni àbí lẹ́yìn tí bàbá rẹ ló ń bá ọ lájọṣepọ̀?
Àwọn méjèèjì, ọ̀hún bọ̀dá mi àti bọ́ọ̀ yẹn náà ni.
Ní kíni?
Náà dẹ̀ máa ń bá mi lájọṣepọ̀.
Lẹ́ẹ̀kan náà?
Bẹ́ẹ̀ ni.
Táwọn méjèèjì ọjọ́ wà bẹ́ẹ̀?
Sùn.
No.
Bóò ló ṣe sọ pé ọ̀rẹ́ rẹ ló ní kó o lọ sí?
Èmi àtọ̀rẹ́ mi àjọba alájọṣepọ̀ lẹ́ẹ̀kan náà, torí kò sí bó ṣe fẹ́ sùn pé a fẹ́ jọ wípé tó bá ti sùn pé a fẹ́ jọba alájọṣepọ̀.
Ìyé ọ̀rẹ́ mọ̀ tí
Ọ̀rẹ́ òun àti ọ̀rẹ́ mi gan ló jọ kọ́kọ́ bẹ̀rẹ̀, ló kọ́kọ́ ọ̀rẹ́ mi yẹn gangan ló kọ́kọ́ bá ní àjọṣepọ̀. So.
So
Bóò ni wọ́n ṣe wá join training?
Ọ̀rẹ́ mi yẹn náà ló kàn ló dà mí ní kinní rú.
Báwo ló ṣe ṣe?
Òun náà dẹ̀ mọ̀ sí gbà yẹn.
Báwo lọ̀rẹ́ rẹ yẹn ṣe ṣe? Kí ló sọ? Báwo ló ṣe dà ọ́ ní kinní rú? Báwo ló ṣe sọ fún wa náà?
Ó bá mi
Narrate ẹ̀ fún wa, bóò lọ̀rẹ́ rẹ ti ṣe tó fi bá àbúrò rẹ sùn.
Ó bá mi sọ ńgbà yẹn pé àbúrò ẹ̀ yìí kíní pé òun like ẹ̀, pé jẹ́ máa fẹ́, pé kíní. Ó ṣáà ní kí bá òun bá sọ̀rọ̀. Ó bá ní bóun bá sọ̀rọ̀ ńgbà yẹn, torí nígbà tó fẹ́ bá sọ̀rọ̀ kò gbà fún. Ó ṣáà ní kí bá òun sọ̀rọ̀, kí bá òun bá sọ̀rọ̀ pé torí pé òun like ẹ̀, pé òun fẹ́ máa fẹ́, pé kíní kan kíní kan. Mo wá sọ fún pé mi ò lè bẹ́ẹ̀ bá sọ àfi tó bá bá sọ fún ara ẹ̀ tó bá ti gbọ́ sí ẹ lẹ́nu pé kíní. Mo ṣáà bá padà bá sọ tó fi gbà fún pé kíní tó fi
O tí mo bá sùn gbà yẹn tiẹ̀?
Mi tí mo bá sùn. So tí mummy bá ti jáde báyẹn, tí mummy bá ti jáde báyẹn, wọ́n lè
Ń gbọ́.
So tí mummy bá ti jáde báyẹn, ó máa ku àwa, èmi àtọ̀rẹ́ mi àti òun, ó máa kú wa nílé. So ọ̀rẹ́ mi yẹn ni ó kọ́kọ́ ló kọ́kọ́ bá ní àjọṣepọ̀ síwájú.
O tí sọ fún mi bọ́ọ̀rẹ́ rẹ ṣe fà á tó fi bá alájọṣepọ̀ o.
Inú yàrá ló wà lọ́jọ́ yẹn nígbà tí mummy ti jáde, ló lọ bá nínú yàrá ní wípé wọ́n bẹ̀rẹ̀ sí pé wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní ṣeré nínú yàrá, pé kínní wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní ṣeré, ló ti di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wọn ní nǹkan pọ̀ lọ́jọ́ náà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọmọ tí ìdá mi ní tí mo bí ọ. Ó sọ pé ọ̀rẹ́ rẹ Tọ̀yìbù náà ló fà á tó fi bá àbúrò rẹ lájọṣepọ̀. Bó o ló ṣe fà á?
Bó ṣe fà á ni pé ó sọ fún mi pé àjọ wà nílé lọ́jọ́ yẹn, àjọ wà nílé, àmì àmẹ́tẹ̀ẹ̀ta àjọ wà nílé, àjọ ṣeré. Nígbà tí mummy ti jáde lọ́jọ́ yẹn, àjọ ń ṣeré ṣá. So ó ṣáà di pé ó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ kàn, ó ṣe kínní títí títí tó fi di pé òun kọ́kọ́ bá ní nǹkan pọ̀. Ó wá ṣáà àjọ wà nílé lọ́jọ́ yẹn náà tó fi bá ní nǹkan pọ̀, lèmi náà ló fi wá mo fi wá ṣe lọ́jọ́ yẹn.
My God. So Tọ́ìbù yẹn ló fà á. Súnmọ́ microphone. Ìgbà tí wọn náà ṣe tiẹ̀, Tọ́ìbù yẹn náà wà nílé o. Torí pé ìgbà tí Tọ́ìbù ṣe tiẹ̀, ìwọ náà wà ń bẹ̀.
Ó wà nílé.
Ó wà nílé.
Bẹ́ẹ̀ni.
Ah, ó ga o. Bí Tọ́ìbù ṣe dìde lónà bọ́ bẹ̀.
Èmi ò tiẹ̀ mọ̀ torí èmi máa ń sùn ni.
Ah ah! Tí wọ́n ti ṣe o máa sùn ni.
Mo máa ń sùn.
Kò sùn.
Kó sùn.
Kò sùn, kò sí bẹ́ẹ̀ ṣe, kò sí béèyàn ṣe fẹ́ ṣe nǹkan tí ó tó máa tí ò ní Kò sùn.
Irọ́ náà ń pa. Mo máa ń sùn ní, irọ́ náà ń pa.
Kò sùn.
Bóòlù ṣe ń sùn.
Irọ́ náà ń pa.
Bàbá.
Sá.
Bóòlù ayé yín àti dà yìí? Ọmọ Yorùbá ni yín àbí?
Bẹ́ẹ̀ni sá.
Ayé yín mọ̀ ni wọ́n ń wọ voice mail yìí.
Sá, ẹjọ́ tó tọ́ lọ, ẹ bá mi yanjú ẹjọ́ tó tọ́ lọ, ẹjọ́ ẹjọ́ tó tọ́ lọ, ẹjọ́ ẹ bá mi yanjú.
Ẹ ṣe nígbà tẹ jí tẹ padà rí pọ́ ọmọ yín tẹ bínú lẹ bá lẹ ló ti ń bẹ lára yín fún. Ẹ bó la ti yanjú ẹ nísìn nísìn, ó ti yẹ kẹ́ ẹ gé dànù, ó sì wà ń bẹ̀.
Sá, ẹjọ́.
Ó wà ń bẹ̀.
Ẹjọ́ tó tọ́ lọ, ẹjọ́.
Ẹ tí gé.
Ẹjọ́ tó tọ́ lọ, mo bẹ̀ yín.
Tẹ ẹ bá gé látò gbẹbẹ.
Ẹjọ́ tó Tó tọ́ lọ sá, ẹjọ́, àṣìṣe ni.
Ó yẹ kẹ́ ẹ gé dànù ni. Àṣìṣe.
Mo mọ̀ tí ni mo mọ̀ tí ń gbà yẹn, ẹjọ́.
Ẹ lè mọ iye ìgbà náà lóòótọ́ ń gbọ́ ẹ̀pẹ́ mọ́ tí ń gbà yẹn.
Ẹjọ́ tó tọ́ lọ, ẹjọ́, mi ì mọ̀ tí mo ti fọtí lẹ̀, mi ì mọ̀ tí mo ẹjọ́.
Ó ní tọ́ ibù gan lọ sọ ọ́dọ̀ obìnrin kì í sóhun gangan.
Irọ́ náà ń pa, àwọn gangan ni.
Sọ fún wa bó ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ àkọ́kọ́ látọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀.
Ní ìjọ náà báyìí, torí àwọn náà, daddy mi àti bọ̀dá mi, wọ́n wulẹ̀ mọ̀ pé olóhùn ìyá ni ọ̀tá mi.
Nìyẹn
Mo máa ń sùn.
Olóhùn
Olóhùn ìyá ni mí. Wọ́n mọ̀ pé mo máa ń sùn
gan.
Nígbà yẹn báyìí, tí mo bá ti sùn, bóyá bí ọ̀sán tí mẹ̀mí bá lọ sí sọ́jà tó lọ ra ọjà, mo máa ń sùn gbà yẹn. Ìgbà míì tí wọ́n bá bá mi ní nǹkan pọ̀, wọ́n lè ti ṣe tán kí n tó tají.
Ṣé màmá yín lọ fọkọ mi ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ fún mi fọ́tò wọn.
A ní fọ́tò wọn lọ́wọ́.
Ìwọ náà ní fọ́tò ìyá rẹ lọ́wọ́? Ó wà lórí fóònù ẹ̀ náà.
Mi ní fọ́tò. Nọ́mbà ẹ̀gbọ́n mi nìkan ló wà, àmọ́ fóònù wọn ti gba fóònù lọ́wọ́ mi ṣá.
Ó wà lórí fóònù ẹ̀ àbí?
Nọ́mbà ẹ̀gbọ́n mi wà lórí fóònù mi, wọ́n dẹ̀ ti gba fóònù.
Ẹ̀yin ò ní fóònù ẹ̀, àyẹ̀wò sí ẹ̀ lé ní fóònù. Ẹ fún mi nọ́mbà ìyá yín, ẹ pè nọ́mbà wọn fún mi.
Orí fóònù mi lọ́wọ́ àwọn ti
Fóònù nọ́mbà wọn, ìwọ mọ̀ lórí ọ̀yà.
Èyí tí mo mọ̀ lórí kò lọ o. Mi wàá mọ̀ bóyá yóò lọ báyìí.
Ṣé wọ́n lo nọ́mbà méjì ni?
Ẹyọ kan yẹn náà ń lò, àmọ́ fóònù tó fi ń lò ó ti bàjẹ́.
Ọmọ mélòó ni ìyá wọn bí fún yín?
Mẹ́rin.
Mẹ́rin. Ó sì lọ lọ́kọ mi.
Bẹ́ẹ̀ ni sọ.
Obìnrin mélòó ló wà ńbẹ̀?
Obìnrin méjì, ọkùnrin méjì.
Kò tiẹ̀ wá lè fún ọlọ́kùnrin kókó obìnrin ọ̀dọ̀, ó sì mọ̀ pé ọmọ mu nǹkan.
Ẹ sà.
Ẹ ti bá yí ọmọ yìí jẹ́.
Ẹ sà, kò mọ̀ pé mò ń mu nǹkan. Ìgbà tó wà lọ́dọ̀ mi, mi kì í mu nǹkan. Ìgbà tó kó lọ́dọ̀ mi.
Bí ṣe ń sọ̀rọ̀ gan kò, bí ṣe ń sọ̀rọ̀ gan kò ṣàkàmọ́, àbí kìíní yẹn ti affect ẹ ni? Fún mi nọ́mbà ìyá rẹ̀, 0
09 49 62 46 87.
90 49 62 46 87. Jẹ́ n pè fún ọ bóyá mo get ẹ̀: 090 49 62 46 87.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Àìmọ́ ẹ̀ ní ọba get ẹ o, èmi náà ti get ẹ̀ ń bí o. Ah, a fẹ́ rí ìyá yín o. Ó wà very very important kárí ìyá yín. Ẹ ti bà yé jẹ́ o. Ìwọ náà márùn-ún, girlfriend ẹ̀ ń kọ́? Sọ̀rọ̀ sí microphone. Girlfriend ẹ̀ ń kọ́?
Èkó ló wà.
O tún ní girlfriend? Lẹ́yìn tó ti níyàwó Ìbàdàn, ó tún lọ ní girlfriend lẹ́kọ̀ọ́.
Táìmù ìgbà tí mò ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ni mo ní.
Ọmọ yìí lọ́dún 5 làwọn fi fẹ́ra wọn. Kí ló dé tó o fi tọ̀ ìbù yẹn lẹ̀ tó jẹ́ pẹ́gbọ́n rẹ̀ lọ́jọ́ padà jọ fẹ́ra yín?
Tọ́yìnbù láti ìgbà tá a ti kúrò ní tá a ti kó kúrò níbibẹ̀ ní àtijọ́ fẹ́ra.
Bí ẹ̀mí ló ní tọ̀ ìbù bọ́ ṣe tiẹ̀?
Bóyá bí ẹ̀ẹ̀mejì àbí mẹ́ta.
Tẹ̀gbọ́n rẹ̀ ju tọ̀ ìbù lọ.
Àti tí wọ́n tiẹ̀ jù lọ ni.
Ọdún mélòó ni ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ fi fẹ́ra yín?
Bí ọdún 5 náà.
Ṣé ẹ ti stop ẹ̀ náà ni?
A ṣe fọ́dún 5.
Mo ní ṣé ẹ ti stop ẹ̀ báyìí àbí torí pé ẹ̀ ráyè ríra yín?
Torí ní pé tí mi ò bá ti fẹ́ gbà fún wọn náà ni wọ́n fi máa ń bá mi jà nulẹ̀, tó jẹ́ pé wọ́n máa fún mi ní ọrùn, tó jẹ́ pé wọ́n fẹ́ lè pa mí gan.
Ẹ̀ẹ́n, tó o bá ti gbà fún.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe bó ṣe jẹ́ nìyẹn.
Bó ló ṣe jẹ́ inú máa bẹ̀ ọ́.
No, bó ṣe wà yìí, tó bá ti dé, tó bá ti wà nílé báyẹn, ó ní ọmọ kan tó wà nílé wa ń gbà kan. Ọmọ tó wà nílé wa, ọmọ yẹn wọ́n jọ máa ń rìn ni.
Obìnrin àbọ́kùnrin?
Obìnrin ni. So ọmọ yẹn wọ́n jọ máa ń rìn ní. Tá a bá ti lọ ibi iṣẹ́, ìgbà yẹn gan kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ rárá. Ìgbà yẹn ọmọ yẹn ó máa mú, torí ọmọ yẹn náà oníranù ni, ọmọ yẹn máa mú lọ sí ọ̀dọ̀ ọkùnrin.
Ok, ìwọ wá ń jowú. Ẹ kò jowú lóòótọ́. Ọ̀sá mọ̀ pé àbúrò rẹ ti bímọ.
Mo kò bímọ.
Sọ̀rọ̀.
Ọmọ kò bímọ.
Ó sì mọ̀ pé wọ́n lọ lọ́mọ òun. Àbí ó sọ fún ọ rí? Ọ̀gbọ́ rí? Ó sì mọ̀ pé àbúrò rẹ ọ̀fẹ́ tọ̀ ìbù mọ́. Lẹ́yìn tí ọ̀fẹ́ tọ̀ ìbù mọ́, ìwọ àti ẹ̀lẹ́jọ́ ń fẹ́ra yín lọ.
Kò ní ṣe pé mi àti ẹ̀ lájọ́ ń fẹ́ra lọ.
Ẹ̀kan jọ ń jọ ṣe tí ọ̀dà ni.
Ó ti fẹ́ lómi lọ tẹ́lẹ̀.
Ta tún lẹ lómi yẹn?
Ó ti lọ fẹ́ lómi tẹ́, ó lọ fẹ́ lómi kan tẹ́lẹ̀
Ó ti kọ̀ wọ́lẹ̀, ó ti ń fẹ́ lómi.
No, kò ní ṣe pé ó kọ̀ mí gbà, kò tí ì bẹ̀rẹ̀ ṣe ara táìmù yẹn tó fi máa ń lọ sọ́dọ̀. Kódà ó máa sùn ọ̀dọ̀ yẹn gan. Ó sùn ọ̀dọ̀ yẹn. Kì í ṣe pé ọlá pé àwa rí pé àrí lé pé.
Ọmọ ọdún mélòó ni ìwọ báyìí?
Mo ti pé 20 years.
20 years. Ìwọ?
17.
17 minus ni ẹ bàbá.
18.
Sá?
18.
18 ni.
Wọ́n ní 18 ni ẹ.
17 ni.
18 years.
Ẹ má fi kọ́ ọmọ ọdún mi.
Kí ni déètì ẹ? Nínú oṣù wo lẹ́bí?
18 ni mo bí ní 2005, nǹkan bíi March.
Nǹkan bíi March.
Nǹkan bíi March ni mo bí.
Nǹkan bíi March. Nǹkan bíi March.
Immorality of the highest order. Iléeṣẹ́ ọlọ́pàá Gbági Tuntun Ìbàdàn, this is your matter. Báni ẹ dìde, wọn jókòó bí ẹ jókòó sí, ṣùgbọ́n kò sẹ́ni tí wọ́n fẹ́ jókòó lórí àga yín bẹ́ẹ̀ ṣe wà. Ìwọ dìde, ẹ máa bọ̀ báyìí sá. Èèyàn kan ní àwọn ò tiẹ̀ understand the matter yìí. Matter yìí ò jẹ́ kára mi yá bó ti yẹ fẹ́ yá lálẹ́. Kì í sọ̀rọ̀ tó dùn yàn nú rárá, ọ̀rọ̀ tó bá yàn nú jẹ́. Ọ̀fẹ́ kọkọ rẹ lẹ̀ lálẹ́ yìí, o sì ń rò lọ́wọ́ àbí? Ò ní ọmọ kọkọ rẹ o, ṣùgbọ́n kò dáa kó ba yé àwọn ọmọ ìjẹ́ o. Ọ̀fẹ́ léyàwó rẹ lọ, ẹ lè yanjú ọ̀rọ̀ yẹn àbí? Ní ọmọ léyàwó rẹ lọ, èmi náà kí mo ní ọ̀fẹ́ ńgbà tó ọ̀fẹ́ o, ṣùgbọ́n ẹ má ba yé àwọn ọmọ ìjẹ́ o. Ọmọdọ̀lá kọ́ wa máa sọ fún wa pé ó mutí, ó mutí dìndìnrín kan yóò ní o. Torí pé bẹ́ẹ̀yàn bá mutí yóò ń tọ́ bá wà ní èèyàn lọ tí máa ń pààyàn pa. Tí wọ́n bá ẹsẹ̀ ń wọlé tó gbọ́ mi dáadáa, bàbá yìí àti ọmọ rẹ̀ ọkùnrin ni wọ́n jọ ń bá ọmọ rẹ̀ obìnrin lájọṣepọ̀. Ọmọ obìnrin yẹn jẹ́ àbúrò ọmọ ọkùnrin yẹn, wọ́n bí wọn léra wọn ni o. Kí ló kọ màmá yín?
Latifa.
Latifa kí ni?
Latifat Akínwándé.
Latifa Akínwándé.
Latifat Àyìndé náà ló ń jẹ́.
Latifa Àyìndé orúkọ yìí lọ.
Orúkọ bàbá tiẹ̀ ń tẹ̀.
Akínọlá.
Latifa Akínọlá. Níbo wọ́n wà báyìí?
Ọ̀nà Akadẹ́mi Olómi.
Akadẹ́mi Olómi gangan.
Akadẹ́mi Olómi Ìbàdàn náà wọ́n wà.
Bẹ́ẹ̀.
Èyí kí ni wọ́n ń ṣe?
Wọ́n máa ń tajà tẹ́lẹ̀ ni, àmọ́ wọn ò tajà mọ́.
Kí ni àwọn èèyàn mọ̀ wọ́n mọ̀ tí wọ́n fi mọ̀ pé àwọn là ń pè?
Ìyá Ìjẹ̀bú.
Ìyá Ìjẹ̀bú. Latifa Akínọlá, Ìyá Ìjẹ̀bú lákẹ́dẹ̀mí Olómi. Ẹ gbájú wọn díẹ̀ sí.
Tí wọ́n gbé ní tí ṣọ́ọ̀bù wọn wà níbi Kasama Hotel.
Ok.
Ní ọ̀nà Ìyànà Ṣéwù.
Ah, lọ́nà Ìyànà Ṣéwù ni. Kí ló kọ tẹ́ yẹn tí ṣọ́ọ̀bù wọn wà ń bẹ̀?
Kasama.
Kasama Hotel. Kí ni wọ́n ń tà tẹ́lẹ̀?
Wọ́n ń ta rice, gàrí.
Wọn ò wá tà mọ́ báyìí?
Wọ́n ò tà mọ́.
Kí ni wọ́n ń ṣe báyìí?
Wọ́n tún dín dòdò.
Wọ́n ń dín dòdò. Ìyá Ìjẹ̀bú tí ń dín dòdò lákẹ́dẹ̀mí Olómi ní ọ̀nà Agric àbí?
Bẹ́ẹ̀ni, Ìyànà Ṣéwù.
Ní Ìyànà Ṣéwù. Ẹ̀ka alẹ́ o. Ẹ̀yin lẹ bí àwọn ọmọ yìí o. Tẹ bá mọ̀ Ìyá Ìjẹ̀bú tí ń dín dòdò, nọ́mbà àwọn ni mo fi style gbà lẹ́ẹ̀kan o. Àmọ́ bóyá tẹ̀ ń ṣe náà nìtọ́jọ́ ìyàwó yín ọkọ̀ yín gbà náà. Kí lẹ̀ ń ṣe?
Mi ò ṣe nǹkan kan.
Ẹ̀ ṣe nǹkan kan. Ah, ẹlẹ́ẹ̀lówó lọ́wọ́, ṣùgbọ́n ara yín lè gbé sọmọ tẹ́ ẹ bí fúnra yín.
Mi ò ṣe nǹkan kan.
Ah, ẹnu yóò sì gbọ́rọ̀ nígbà tẹ́gbọ́n rẹ̀ ń bá a sùn, nígbà jẹ́ pé ẹ̀yin náà ń bá a sùn. Kí ni ẹ fẹ́ sọ? Ó mà ṣe o. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà, Alájì.
Ẹ bá ń pẹ̀kẹ́ lù, bó ló ṣe jẹ́, bó lẹ ṣe fura?
Ọ̀dọ̀ mi lọ́mọ yìí ti ń ṣiṣẹ́ lótẹ́lẹ̀ ọ̀dọ̀ mi, but mo máa ń notice pé inú ẹ̀ ò kì í dùn, torí mo like ojú ọmọ kan tó ń ṣiṣẹ́ gan, kò síṣẹ́ tẹ̀ lè ràn ó máa ṣe. Màá dẹ̀ pé ìyanu, kí ló dé tí inú ẹ̀ ò kì í dùn? A ní kò sí nǹkan kan. Ìgbà tó ti ń ṣiṣẹ́, ó kàn di àárọ̀ ìní, ẹ̀gbọ́n ẹ̀ wá dé. Mo yí driving, mo rí pé ó ti wọlé. Kí ló dé? Ó ní ẹjọ́ ìyanu lòun wá fi sùn. Ó ní ó ń pẹ́ kó tó dé, pé òun wá confirm ìyàgò tó close. Mo ní aago 7 ló máa ń close. Ó ní aago 10 ló máa ń dé. Ipe irú àárọ̀ ipò ti jí jáde ní àti nǹkan bíi 6, ó ti rìn lọ, òun ò rí. Ipe òun fẹ́ sọ fún wa pé kó má wá sílé mọ́ o, kó wá bí tó máa máa gbé o. Mo dẹ̀ bẹ́ẹ̀, mi ò tiẹ̀ kọ́kọ́ suspect anything. Mo bẹ̀, mo ní kó má bínú pé màá bá ìyanu sọ̀rọ̀ pé kó máa lọ parí changes. Tó ṣe lọ tán, mo kàn wá wò pé ah, how come? Mo wá pé ìyanu pé come sit down. Mo ní kí ló rò pé ó ń ṣẹlẹ̀, pé confide in me, kí ló ń ṣẹlẹ̀ láàrin wa àtẹ̀gbọ́n ẹ̀? Pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, free pẹ̀lú mi ò safe, sọ fún mi, tó bá lé ẹ jáde nílé, ibi tó lè gbé wà. Ó kọ́kọ́ deny, kò jẹ́ ó náà kan máa nà ní ọ̀n fòrò òun ni. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní pet ẹ̀, mo persuade ẹ̀. Ìgbà tí mo persuade ẹ̀ tán, wá bú sígbè. Ó ní ẹ̀gbọ́n náà ló korí burúkú ẹ̀ báwọn tó sọ̀hún di ọlọ́mọ àpàpàǹdodo pé ó yẹ school ló yẹ kó ń wà. Mo ní, "What do you mean by this?" Ó lẹ́gbọ́n ló fóun lóyún ọmọ tó wà lọ́wọ́ yìí. Ara mi gbọ́n, inú bí mi. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ti kúrò lọ́dọ̀ mi by then. Wọ́n wá pé ah, báwo ṣe lè rí bọ́bọ́ yìí mú o? Nígbà ó ti drop number ẹ̀ tí mo sọ pé màá pè tí ìyanu bá ti kúrò níbi iṣẹ́, pé ó ti kúrò, ó ti ń bọ̀ nílé o. Meanwhile, ó gbàgbé ṣájà tó mú wá. Mo wá pè pé ah, aláyé, ó gbàgbé ṣájà ẹ o. Wá mo beside, Mo ti bá Ìyanu wí, ó ti bú mi, kò dẹ̀ lè ṣiṣẹ́ bíbá yẹn mọ́, ń lọ wá mú kẹ̀kẹ́ ìjọ máa lọ. Ó ló ń bọ̀ gbèdé nìyẹn. Gbèdé, mo ti fún ọmọ kan ní fèsì pé kó lọ close gate yẹn nísàlẹ̀. Ìyẹn ti knock gate, ó wá jókòó. Mo ní, ṣé àbúrò ẹ̀ sọ fún ẹ pé ọ̀gá DSS lèmi? Ó ní kí náà ń pè bẹ́ẹ̀? Ah, mo ní wàá mọ̀ sí i. Mo ní gbogbo ohun tí n bá ti béèrè lọ́wọ́ ẹ̀, then mo ti tan fóònù mi sí record, gbogbo ohun tí n bá ti béèrè lọ́wọ́ ẹ̀, má parọ́ fún mi o. Tó bá parọ́, o máa gba bíbá ìdágòdì. Tó bá sòótọ́, a máa settle amicably. Ọwọ́ ọmọ Ìyanu, ta ló ní?
Ọmọ ọwọ́ ẹ̀.
Ẹ̀ ta ló ní? Ó lóun lòun ní. How come? Ó lóun máa ṣàlàyé fún mi. Ó kì í ṣàlàyé. Ó lóun lòun fún lóyún. Ah, how come? Bá ló ṣe fábúrò ẹ̀ lóyún? Ó ní ẹ̀ àwọn ó ṣáà tó jágbajàgba bóyá ń tún ẹ̀. Inú ti bí mi, mo ti fọ́ etí ẹ̀ pé this is nonsense. Daddy yín kọ́? Ṣé daddy yín mọ̀ sí? Ó ní daddy wọn mọ̀ sí. Kí ni daddy yín ṣe nígbà tí daddy yín mọ̀ sí? Ó ní daddy yín ò ṣe nǹkan kan. Meanwhile, ọmọ yẹn sọ fún mi, ó ní ìjẹta wọ́n na òun, daddy àti òun wọ́n na òun. Ah ah, ok. Mo wá ní ok, ìgbà wo láti ìgbà tó ti bímọ yẹn, ìgbà wo ló tún bá sùn? Ó ní November ló ń bá sùn last. Mo ní rọ́ọ̀dì, mo tún pressurize ẹ̀, ó ní kó má purọ́, last week ló ń bá sùn last. Ok, so torí pé ọmọ ń sá jáde nínú lẹ́sìn Tó ráyè ṣe ló ṣe wá dín pé ká lè kúrò níbi iṣẹ́.
tó ráyè.
Bí ẹnìkan tilẹ̀kùn mọ́ nìyẹn. Bó gbọ́ pé òun lọ ságídígbò báyìí, ó fò fẹ́ jump fence.
Kó wọ́n kúkú kú gan kó kó wọ́n la àgídìgbò lọ.
Kó fẹ́ escape. But ẹni tó wà lọ́dọ̀ mi, mo ti pè yẹn pé ẹ jọ, ẹ bá mi mú. Ìyẹn ló mú, ó gé yẹn jẹ, bóyá ó gún yẹn ní go ní nǹkan lọ́wọ́ ni tí yẹn ṣe, ìyẹn ṣáà mú tí mo fi wọ́ wá nu mọ́tò tí mo fi gbé wá sí bíbá. But nǹkan tí mo discover ni pé wọ́n ti tamper memory ọmọ yẹn.
Ah, so ti máa wà psychologically affected. Ó normal, ó normal àti kò dàbí wa mọ́, kò dàbí normal èèyàn mọ́ bẹ́ẹ̀ yẹn.
Bí èmi àti ẹ̀gbọ́n ìṣẹ̀dí yẹn dẹ̀ ṣe dọ́dọ̀ daddy ẹ̀ níbi iṣẹ́ ẹ̀, bakery tí daddy ẹ̀ ń ṣiṣẹ́, ó lóun suspect, ó pè ìyàwó ẹ̀ pé ṣe bóun sọ pé bàbá yìí àti ọmọ yìí àti ẹ̀gbọ́n yìí wọ́n ń bọ́ ọmọ yìí sùn, pé but kò gbà. Àti ìmúrin jìnnà gan bẹ́gbọ́n ìṣe ṣe interrogate ẹ̀ láàrin 2, kò tó 2 minutes, ó ní kò ń jẹ́wọ́, ẹ̀ẹ̀kan péré lòun ṣe ń tóun. So that is my own view.
Ó sì bá sùn last week.
Ó bá sùn last week. Ó sọ̀nà, kò sọ pé ó lè sọ fún mi kó òun sọ. Ó ní last week. Ìyẹn náà confirm ẹ̀ náà pé last week làwọn ṣe last.
Àbí ń gbọ́.
Bó ṣe jẹ́ lélẹ̀, torí màá torí ìgbà tí mo débi iṣẹ́ wọn.
Wàá jẹ́wọ́ báyìí. Ṣé wàá jẹ́wọ́ báyìí?
Màá sọ bó ṣe jẹ́.
Mm-mm. Má sọ bó ṣe jẹ́, ṣé wàá jẹ́wọ́ ni?
Màá jẹ́wọ́, àmọ́ ó ní.
Ṣó o bá sùn last week àbó o bá sùn last week? So dúnà sórí rẹ pèsè ọ̀rọ̀ yẹn ni wọ́n náà ìkẹ́ tó jẹ́wọ́ ni. Ẹni tó bá ti jẹ́ǹtù bí Oríyọmí, tó dìndìnrín bí Oríyọmí, ṣé ẹ̀yìn lè jẹ́wọ́ fún ni? Ẹ bá wọn pé mi mọ̀gò àwọn tó sọ̀rọ̀ àǹdí mi gbọ́n. Ṣé káwọn náà wàá pa Michael ká pa kínní bíi bàbá kàmọ́ kó o tó lè jẹ́wọ́ fún wa pé ọ̀yá ẹja polówó kó o sì padà wá kó ọmọ ẹ̀sán tí ń bí ọ́? Did you want that?
Ẹ sà, ìjọ ń fẹ́ sọ nǹkan. Ṣe rí níjọ́ Christmas, níjọ́ Christmas, ó pẹ́ ká tó parí iṣẹ́ lọ́jọ́ yẹn. A wá sọ fún pé má lọ lé o, má lọ lé lọ́jọ́ yẹn. Ó ṣà ń sọ pé má lọ lé dandan, torí mi ò ń sun lé mọ́, ilé iṣẹ́ lèmi ń sùn. Má lọ lé dandan. Ọ̀gá gan sọ nílẹ̀ lójú àwọn ẹ̀gbọ́n ìgan lẹ́ẹ̀kan tọ́ni kò má lọ lé o. Bí aago 11 lọmọ mi gbé báàgì ló lòún bọ̀ nílé. Ó délé lọ́jọ́ yẹn, ọjọ́ yẹn gan lọ́jọ́ tí eléyìí ń sọ yẹn o.
Epo tún bá ń sùn.
Ọjọ́ yẹn ni o.
Lọ́jọ́ Christmas.
Ọjọ́ Christmas yẹn gan ni o.
Ṣé bẹ́ẹ̀ ni ọjọ́ Christmas àbí?
Tó ń sáré bọ̀ lọ́jọ́ yẹn.
Ọjọ́ Christmas yẹn mi ì bá ń lé lọ́jọ́ tí mo délé. Ọjọ́ Christmas yẹn mi ò bá ń lé rárá, torí pé nǹkan tí mo dẹ̀ ṣe wálé lọ́jọ́ yẹn ni pé kò sí nǹkan tó fẹ́ jẹ, kò sówó kankan lọ́wọ́ ẹ̀, wípé bí màmá pa ń lé ni mo fi ní pé kí n wálé lọ́jọ́ yẹn. Bí mo ṣe délé, mi ò bá ń lé. Òun gan lè, ọjọ́ Christmas yẹn, òun gan lè sọ mi ò bá ń lé rárá tí mo fi bá.
Ìgbà wo lẹ́jọ́ ní àjọṣepọ̀ last? Kí lorúkọ ẹ̀?
Bíọ́lá.
Bíọ́lá.
Bẹ́ẹ̀.
Bíọ́lá.
Bẹ́ẹ̀.
Bíọ́lá, ìgbà wo lẹ́jọ́ ní àjọṣepọ̀ last?
Àjọ ní àjọṣepọ̀ ní November.
Ẹ lájọṣepọ̀ last week, àbí?
Alájọṣe ní November.
November ní last week?
Bẹ́ẹ̀, November.
November ní last week?
No.
Sọ̀rọ̀ pé oṣù ti December ti parí báyìí. Ṣé November ní last week? Ṣé kí n gbé fẹ́dà òkè ká play jingle? Já play jingle. Ṣé ká play jingle? Ìgbà wo lẹ lájọṣepọ̀ last?
Ìgbà tá a lájọṣepọ̀ yẹn, tá a fẹ́ lájọṣepọ̀ ní ọ̀jíjẹta yẹn, kò gbà fún mi torí mo fẹ́ bá ní nǹkan, àmọ́ ó lóun wípé òun ò ṣe.
Kó tó dìjẹ́ tá ń kọ́?
Ìjẹta yẹn náà mo sọ.
Kó tó dìjẹ́ tá ń kọ́?
Kó tó dìjẹta yẹn, kò gbà tó dé, ó pẹ́ kó tó dé. Èmi gan-an mi ò.
Kó tó dìjẹ́ ta, ìgbà wo lẹ ṣe last, Bíọ́lá?
A ṣe lẹ́ẹ̀kan.
Nígbà wo, lọ́jọ́ wo?
Ní last week.
Máa rí, máa rí. Last week lọ sọ́ọ̀tì látẹ̀ẹ̀kan tó ń gé mi tó ń sọ náà last week ọ̀kan pé last week lásán. Ìgbà tó ṣe ọmọ but ìgbà tó fún ẹ láti sọ̀rọ̀ sí ó pé last week tì. But when you are doing that, Bíọ́lá, so o ti gbàgbé pàbúrò rẹ ni? Ẹ́?
Mi gbàgbé.
Ẹ kí ló wá dé tó ṣe tó sì ń ṣe lọ?
Ṣé pé mò ń ṣe lọ, bí màá tiẹ̀ tá bá jọ wà nínú ilé ni.
Ní kí ni mà?
Kì í ṣe pé mò ń ṣe, bí màá tiẹ̀ máa jọ tá bá jọ wà nínú ilé.
Ní kí ni?
Ẹ àjọ máa ń sùn sẹ́gbẹ̀ẹ́ ni. Òun ló jẹ́ kó ṣẹlẹ̀.
No, ìgbà tó ti ṣẹlẹ̀ yẹn, ṣé o mọ̀ pé ègún ni? Are you a Muslim or Christian?
Christian.
Christian. Ṣé o mọ̀ pé ègún ni ṣá? Did you know that? Dá mi lóhùn, ṣé o mọ̀ pé ègún ni? Ìgbà tó ti ṣe alákọ̀ọ́kọ́, ọ wà sáájì náà, ibọ́kùnrin ni ọ̀rẹ́ yẹn ní kọ́ ọmọ sunu ilé yẹn ni, ọ̀rẹ́ yẹn ní kò sì máa gbé Ìbàdàn ni. Kí ló dé tó sá lọ, kọ́ sá lọ, kọ́ sá lọ pátápátá pátápátá?
Nbà mo fẹ́ sá, mo fẹ́ kúrò n'Ìbàdàn, àmọ́ ibi tí mo fẹ́ lọ, ibi tí mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ ni, so ibi bẹ̀ yẹn ó dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ níbi bẹ̀ tí mi ò fẹ́ lọ ibẹ̀ mọ́.
Ó kẹ́ ẹ̀ tí mo sọ. Àní kó lọ Plateau State, kó gbọ́ pé wọ́n àwọn Boko Haram pààyàn bì kan, àwọn darandaran pààyàn bì kan, kó sáà máa lọ ọbẹ̀ pé bẹ́ẹ̀. Àní kó ó gẹ́ tí mo sọ ni, ó ti sẹ̀sọ́ lọ́rùn. That's what I'm telling you. Ó ní ìdá tí wá peace kiri mọ́, ó ní ìdá tí wá bí tí ó rọ̀ lọ́rùn kiri mọ́ ní sẹ́ẹ̀ pé tó wáyé pé òkú gan ló ṣe gbé ìdáríjì gbà lọ́dọ̀ Ọlọ́run, tó wáyé pé ìyà kan lọ́jọ́ tó fi ìdáríjì gbà lọ́dọ̀ Ọlọ́run, ó sì tún wá comfort káàkiri. All you don't want to leave the zone, you don't want to leave the lady. Ọ̀fẹ́ kó sáà pé ọba yẹ̀ jẹ́ dílẹ̀ pátá kẹ́ẹ̀tún bímọ mi ìlélẹ́yìí. Tọ́wọ́ mọ̀ ti pọ́ ọmọ ọdún 1 àti ó kù díẹ̀ kó pọ́ ọmọ ọdún 2, ó ti fẹ́ fẹsẹ̀ lélẹ̀, ó fẹ́ bímọ lé.
No, mi ò fẹ́.
Bàbá, ah, ẹ ti ṣẹ̀sín ayé o. Kí lẹ̀ kú lọ́jọ́ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ sí gan? Ẹyẹ ayé ìbá yẹ ẹ̀yìn ọmọ yìí bá rí bàbá àwọn kú, ẹ ti ṣẹ̀sín ayé. Kí ló kọ agbo ilé yín níjẹ̀bú, ilé yín níjẹ̀bú? Wọ́n á set brain yín, ẹ rántí.
Ẹ̀sà kì í ṣe bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé
Wọ́n á set brain yín, ẹ rántí. Ẹ forí gbálẹ̀ tẹ́lẹ̀ àbí?
Olówó.
Ẹ?
Olówó.
Olówù.
Olówó, olówó.
Ìjẹ̀bú dà?
Olówó. Àyè gbà mí ní ilé ọ̀dọ̀ wa. Àyè gbà mí.
Àyè gbà mí.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, torí ọ̀fẹ́ fẹ́ gé mi.
Mi gé mi.
Ẹ̀hẹ́n, Olówù lọ́dọ̀ yín. Àyè gbà mí nílé ọ̀dọ̀ yín.
Orídàn, orídàn, àyè gbà mí, orídàn.
Àyè gbà mí, orídàn.
Ẹ, orídàn, orídàn sí.
Orídàn tọ̀. Ah! Ẹ ti bà ayé jẹ́, ẹ bà ayé jẹ́ gan. Ẹ̀yin mọ̀ pé ọmọ yín bọ́ ọmọ yín sùn, ẹ̀yin náà sì tún bọ́ ọmọ yín sùn.
Wàhálà mi mọ̀ pé ó ń bá a sùn.
Níbo ló ń jẹ́ orídọ̀? Olówù orídọ̀.
Orídàn, orídàn, àyè gbà mí.
Ìjẹ̀bú-Igbó.
Ẹ̀jẹ̀ ugbó.
Ìjẹ̀bú-Igbó ní sáà ìdìbò sí.
Òkè Àlàáfíà.
Àlàáfíà. Lọ́nà Òkè Ìfẹ́.
Ẹ àlégbà Òkè Ìfẹ́ náà débẹ̀ ní kábàámilọ́ Òkè Àlàáfíà, ọ̀nà ìbílẹ̀ gbàngbó ṣe.
Ilé gbàngbó ṣe.
Sọ ọmọ tó ṣe.
Wọ́n ti wá represent ìlú yìí, wọ́n represent ẹbí wọn, wọ́n sì represent Ìjẹ̀bú lórí ètò yìí, because before we say it now, àwọn ọmọ ìlú yín tí ẹ dì mẹ́rù lọ ìlú èbó, wọ́n mọ̀ sẹ́nu yẹ̀kanyẹ̀kan pé Ìbàdàn tún dé, Ìbàdàn tún dé. Wọ́n ò mọ̀ pé yìí lè wá bá Ìbàdàn jẹ́, torí Ìjẹ̀bú kọ́ ló ti wá lónìí báyìí, Ìbàdàn ló ti wá. Èyí wọn pẹ́ tún máa ṣe báwọn àwọn òrírú eléyìí rí ìmọ̀ pé tí yín tún burú ju gbogbo ìta rí lọ. Wọn náà ti gbọ́n tó ṣẹlẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé Ìbàdàn headquarter tá a ti ń já ọmọ aláìgbọràn lọ́rẹ́ ni, kì í ṣe pé Ìbàdàn la ti ń hùwà burúkú. Ẹ ti báyé jẹ́. Báwo lẹ ṣe fẹ́ lẹ́nu ọ̀rọ̀? Kí lẹ fẹ́ sọ? Ẹ lè sọ̀rọ̀ náà. Kí lẹ fẹ́, báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀? Ẹ lè sọ. Ẹ báwo lẹ ṣe fẹ́ bá wí? Kódà kẹ́ bá wọn lórí ara wọn. Tẹ́ ẹ bá ṣe tán, ẹ pè mí lẹ́sọ̀. Tẹ́ ẹ bá ṣe tán, ẹ pè mí o. Àbú ọmọ yín náà wá dúró, ọ̀rẹ́ rẹ̀ bọ́mọ yín ṣe tán, bọ́ọ̀rẹ́ rẹ̀ ti ń sọ̀kalẹ̀, òun náà gòkè. Ẹ wá lẹ́ẹ̀rọ owó gbalé, ibo lẹ́ẹ̀tì rówó gbalé? Ẹni tí tọ̀wọ́lọ́hún ṣe fẹ́, ẹ̀rù ń bà á, ń bọ̀sibọ́sí ẹni tí ń ṣe ntọ́lọ́hún ọ̀fẹ́ tó jìnnà sí ntọ́lọ́hún fẹ́ tefetefe. Màá
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ rẹ̀ mọ̀ pé ọmọ yín ẹ̀mùgbà tó ọmọ ìbímọ.
Èmi náà gan ni mo san owó kínní ẹ̀.
Owó kíni?
Owó kínní hospital ẹ̀ náà mo san.
Ẹ̀yin lẹ sanwó hospital ẹ̀, torí pé ẹ mọ̀ pé ọmọ yín náà ló fún lóyún.
Irọ́, ìgbà tó ṣẹlẹ̀, àwọn Àgbẹ̀kọ̀yà náà dá sí, kò sí nǹkan tí mo dẹ̀ mọ́ àpè ìyá ẹ̀ náà ń gbà yẹn.
Ẹ dá mi lóhùn tí mo bí yín.
Ìyá ò wá sá.
Torí pé ẹ mọ̀ pé ọmọ yín náà ló fún lóyún.
Á padà mọ́ náà.
Ẹ padà mọ̀.
Bẹ́ẹ̀ ni, á padà mọ́ náà kó náà lọ fún lóyún náà.
Wọ́n sì tún jọ ń gbélé.
Mo ní ṣe rí eléyìí náà.
Lẹ́yìn ìgbà yẹn.
Ẹ sà, ẹ máa gbọ́, ṣe rí eléyìí náà, tẹ bá ní kẹ́ kó lọ sọ́dọ̀ ìyá ẹ̀, kò ní lọ takùtì lọ́rùn ni.
Ọ̀takùtì lọ́rùn àbọ̀takùtì òun àtẹ̀yìn ẹ̀ lọ, ẹ̀yìn àti ẹ̀ lọ́takùtì lọ́rùn.
Ó wà ń dúró ètò àpè mò ń parọ́.
Ìwọ Ọlọ́run.
Ní kó lọ sọ́dọ̀ ìyá ẹ̀.
Tẹ́mi bá láwọn family set mi, mo wá mọ̀ wò pé ṣé family lásìkò tọ̀dọ̀ tiwa náà sà. You don't understand. Ẹ̀yin ọlọ́pàá Alákẹ́yà rí Gbági ni, ẹ̀yin ọlọ́pàá Gbági, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o. Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá patrol vehicle wà ńlẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ní kẹ́ ẹ wá gbé wọn, pé kẹ́yìn ó continue níbi tí èmi bá dé. Ẹ̀yin ọlọ́pàá Gbági, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, tí patrol vehicle bá wà ńlẹ̀, catchment area yín ńlọrọ̀ yìí ti ṣẹlẹ̀, ẹ̀yin lẹ́ni ibi tó ti ṣẹlẹ̀, àwa kàn gbé ní Àgídìgbò ni. Ẹ dákun, ẹ wá bá wa gbé wọn, ká wà lọ́dọ̀ yín lálẹ́ yìí, ká wá follow matter wọn, ká fi kí gbogbo ọmọ Nàìjíríà fi kẹ́kọ̀ọ́ pé béèyàn bá ṣe irú eléyìí kì í lọ ní ìrọwọ́rọsẹ̀. Èèyàn ọlọ́pàá Gbági tuntun, ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń bọ̀, ẹ ṣé, àdúpẹ́ o. Tẹ bá mọ̀ pé bóyá kò sí patrol vehicle ńlẹ̀, ẹ fẹ́ ká gbé wọn wá fúnra wa náà ni, àwa náà lè gbé wọn wá fúnra wa. Tẹ bá sì wá náà, gbogbo tẹ bá fẹ́ lórí ẹ̀, ẹ ṣeun o, àjọṣepọ̀ wa ò ní bàjẹ́ o. Ẹ jọgbọ́n àbí tó ní nọ́mbà ọ̀gá wọn lọ, ẹ bá ń pè wọ́n, lọ pè wọ́n lórí fóònù, tí wọ́n bá sọ ká sọ fún gbogbo ọmọ Nàìjíríà. Bàbá ní àmọ́ gbé wọn bọ̀, bàbá sì láwọn ń bọ̀. Ẹ ṣeun, ẹ dìde.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá mi tẹ subscribe, aago pélébé tó wà nísàlẹ̀ yìí ìní ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi ṣíà fídíò mi kó ba lè máa jẹ́ kìlọ̀kìlọ̀, ẹ̀kọ́ àtìrírí ayé fún gbogbo àwọn olólùfẹ́ yín tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹlẹ́ tó ń bẹ nírìn àjò. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo máa bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire nù tún padà bá yín o.